Ẹ káàárọ̀ sir, Mr. Gbẹ́ngà Yàtọ̀.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn tẹ́ ń wọ́ wa, ẹ máa wojú màmá yìí, màmá tí ń bẹ ń bí. Màmá, ẹ jẹ́ ń fún àwọn tí ń bẹ lórí TikTok náà káwọn náà lè ráàyè àti wò yín. Màmá, ẹ wá só, ẹ pè wá ní nǹkan bíi ọdún bíi 3 sẹ́yìn, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ìgbà tẹ́ ẹ pè ńgbà náà, ìlú ibo lẹ ọkọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó wá sí Ìbàdàn?
Ìlú Àbújá ni à ń gbé pẹ̀lú èmi pẹ̀lú ọkọ mi.
Kí ló wá ṣe yín tẹ́ fi wá sí Ìbàdàn?
Ẹ ṣé sir. Iṣẹ́ ló gbé ọkọ mi wá sí Èkó.
Iṣẹ́ gbé wọn wá sèkó?
Bẹ́ẹ̀ni, ẹnjìníà ni ní company kan ló ti ṣiṣẹ́. So wọ́n transfer láti Àbújá wá sí Èkó.
L'Ékòó.
So ó dẹ̀ sọ pé àwọn wa ní ilé sí Èkó, máa gba ilé fún wa sí Èkó. So èmi ni mi ò wá sí Èkó rí. So ní mi dùn pé àá wá sí Èkó.
Ẹ mọ̀ ń lọ sórí Facebook wa, Lágẹ̀lú FM, ẹ lọ wò yá yìí.
Sí Èkó, ó sọ fún wa pé owó ilé tó wà lẹ́kọ̀ọ́ ti wọ́n ju, pé owó gbalẹ̀ fún wa sí Ìbàdàn lọ.
Ìgbà tí ẹ wà lábùjá yẹn, àtọkọ yín ẹnjìníà ni wọ́n. Irú ẹnjìníà wo? Mẹkáníìkì. Wọ́n wá rí pé kọ́ńpìnì kan wá pè wọ́n sẹ́kọ̀ọ́, wọ́n wá ní pé àwọn ń lọ sẹ́kọ̀ọ́. Inú yín sì dùn pé ọkọ yín ti ń lọ Èkó, ẹ kúrò lábùjá. Apá àbọ̀ lẹ́ ń gbé lábùjá?
Wuse là gbé.
Wùsẹ́ lẹ̀ ń gbé. Ṣé Wùsẹ́ tó tù sí ni àbí ghetto Wùsẹ́?
Wuse Zone 2.
Ṣé mo tán pè ní ghetto?
Bẹ́ẹ̀ni.
Bí agboolé àwọn ilé onípákó àǹkó.
No.
Ẹ̀ ṣàwà òkè lábùjá already, ṣùgbọ́n inú yín dùn wípé ẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́.
Lọ sẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ni.
Ilẹ̀ Yorùbá wù ó dùn mọ́ yín dáadáa.
Bẹ́ẹ̀ni sà.
Ìgbà tọkọ yín wá dẹ́kọ̀ọ́, ọkọ yín wá ní pé "Ah, owó Èkó wọ́n o."
Owó ilé Èkó So wá gba ilé fún wa sí Ìbàdàn.
Owó ilé Èkó wọ́n jù. Ó wá gbalé fún yín síbàdàn.
Ìgbà tó wá gba ilé fún wa sí Ìbàdàn, so wá gbé ó lọ sẹ́kọ̀ọ́. Gbà yẹn wá weekend àwálé. Gbà tó wá tún yá, gbà oṣù 2 àní rí. Gbà tó wá yá, oṣù 3 àárí. Títí títí ìgbà tó di ọjọ́ kan ni mo kàn pé nípa ẹni tó wà lé, kí ló ṣẹlẹ̀? Tá a bá pé ẹ ó wà bí kan, ó wà bí, ó ṣàn parọ́ fún wa.
Ọkọ yóò bá wá síbàdàn mọ́.
Wá sí Ìbàdàn mọ́. Mo wá gbéra, mo lọ sí Èkó jọ yẹn. Bí mo ṣe dé Èkó, mi ò mọ Èkó, but mo trace ibi tí ó ti ṣiṣẹ́. So mo get ẹ̀. Gbà tí mo get ẹ̀, wọ́n direct ibi tó gbé fún mi. Gbà tí mo débẹ̀, mo lọ bá. Gbà tí mo débẹ̀, mo bá padà àwọn obìnrin, mo bá nínú ilé tí wọ́n mọ tí wọ́n ń ṣe fàájì.
Ok, ìgbà tẹ́ máa dé ọ̀dọ̀ ọkọ yín, ọkọ yín ò wá síbàdàn, kò wá sí Ìbàdàn mọ́. Àtọmọ mélòó?
Ìbàdàn, ọmọ mẹ́ta mo bí.
Ọmọ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ó fi yín lẹ̀, ọkọ mọ́ wá tẹ̀tẹ̀lẹ̀, off and on, off and on. Gbà tó yá, kò wá mọ́, ó gbé yín gógó.
Bẹ́ẹ̀ni.
Wọn wá wá mọ́.
Wá sí Mo lọ sí Èkó yẹn.
Ẹ wá lọ Èkó. Gbàtẹ́ wá dé Èkó, ẹ mọ́lé tó ń gbé, ṣùgbọ́n gbàtẹ́ débi iṣẹ́, wọn júwe lé fún yín.
Mo lọ.
Gbàtẹ́ wá délé ẹ̀.
Ó sọ pé èmi kí ló tèmi ra balance ẹ̀, pé èmi ò sọ fún ẹ kí èmi tó wá síbí.
Ṣùgbọ́n ẹ bá àwọn obìnrin nínú ilé rẹ̀.
Ó fọ́ etí mi já ẹ. Ṣẹ́rí àpá sí ọ mi.
Àpá tí ń bẹ ń bẹ, àpá ń bẹ létí yín. Ẹkọ tí yín sì mi, ẹ jẹ́ kí n rí iṣẹ́ rí ìyá ó ya.
Ìgò ló fi gún mi já yẹn.
Ó fún yín, ó gbá yín létí, ó fìgò gún yín gbà náà lọ́hùn. Àwọn obìnrin sì ń bẹ ń bẹ nínú ilé rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì bímọ mẹ́ta fún.
Sí Ìbàdàn gbà yẹn.
Ẹ má sunkún o, ẹ rántí. Mo fẹ́ jẹ́ kẹ́ ọ̀rọ̀ yín ti já sáyọ̀ ni mo fi ń jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà, mi fẹ́ jẹ́ sunkún. Ọ̀rọ̀ ẹkún kọ́, ọ̀rọ̀ yín ti já sáyọ̀ báyìí ni.
Bí mo ṣe wá sí Ìbàdàn nìyẹn, mo pẹ̀lú àwọn ọmọ mi.
Ẹ wá wá sí Ìbàdàn pẹ̀lú àwọn ọmọ yín, ibo lẹ wá ń gbé ńgbà náà?
Ibi tó gbà fún wa náà la gbé. Pàtó yá, owó ilé yẹn ó ti dì o.
Owó ilé tó wá gbà fún yín ti díù.
Due.
Owó ilé ọdún mélòó ló san gbà náà? Ọdún kan náà ni.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ọdún kan náà ló ṣe bàlàbàlà bí kò mọ ní òjò.
Bẹ́ẹ̀ni. So mo wá lọ, ó ní church kan tí ó wà tó sí wa.
Ẹ wá lọ sí chọ́ọ̀chì kan.
Yẹn ló ṣàgbà wá tí torí wọ́n ti mú ẹ̀rọ síta. So church yẹn ni à ń gbé gbà yẹn. Mo lọ fọṣọ káàkiri, tí mo bá rí aṣọ máa fọ̀.
Ẹ ń fọṣọ káàkiri àdúgbò ńgbà náà.
Bẹ́ẹ̀ni.
Màmí, ẹ kọ́kọ́ nu ojú yín náà, mi fẹ́ ro mi, ẹ dákun.
So owó tó wá fún mi, mo gbìyànjú pé kí n mú owó yẹn kí n lè fi bẹ̀rẹ̀ ọjà, but owó yẹn kò circulate.
Ẹnu mi ojú yín. Ẹnu ẹ dúró, ẹnu ojú yín náà, ẹ mọ̀ ti sọ̀rọ̀, ẹ mọ̀ ti sọ̀rọ̀.
September lé ojú ọba mi ló.
Circulate lọ́wọ́ mi.
Mo ń gbọ́ yín, ẹ dúró. Nígbà tí ẹ wá lọ, tí owó ilé yín díù, ẹ wá kẹ́rù yín lọ sí chọ́ọ̀chì kan.
Bẹ́ẹ̀ni.
Chọ́ọ̀chì tẹ wá wà, ẹ wá ń ṣe alágbàfọ̀. Ẹ̀yin yẹn lọ máa wò yáì lórí Facebook wa tàbí lórí TikTok, Facebook Lágẹ̀lú FM tàbí TikTok Gbẹ́ngà Oyàtọ̀ Live. Nígbà tí ẹ ṣàfẹ́ tọ́jú àwọn ọmọ yín, Ẹ wá ń ṣe alágbàfọ̀ káàkiri, ẹ ń yajúlé káàkiri pé ẹni tó bá láṣọ kẹ́ ẹ bá wọn fọ̀, wọ́n á fún yín lówó.
Bẹ́ẹ̀ni, alágbàfọ̀ ni mò ń ṣe. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n owó tó ń fún yín, kí ló wá ṣẹlẹ̀?
Ẹ owó yẹn, mo ń gbìyànjú, iṣẹ́ caterer ni mo kọ́, iṣẹ́ pé kà.
Iṣẹ́ caterer lẹ kọ́?
Nǹkan tó fi flower ṣe mo mọ̀.
Màmí, ẹ dúró, ẹ kọ́ṣẹ́ caterer.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn nǹkan téèyàn lè fi flower ṣe, ẹ lè ṣe oúnjẹ náà fún yàn.
Mo lè ṣe, bẹ́ẹ̀ni.
Kò sí ohun tẹ́ ẹ lè ṣe, mò ń gbọ́ yín.
So mo ń wá owó kékeré fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, but owó yẹn kò circulate.
Kò sówó.
So wá di ìyá yẹn, ṣọ́ọ̀ṣì tá a wà, ìyá yẹn ó máa gbọ́ program Gbẹ̀ngà Oyàtọ̀.
Chọ́ọ̀chì tẹ́ ẹ wà níyà kan ti ń gbọ́ prógráàmù mi, ẹ ní rédíò gan.
Mi ò ní rédíò. So ìyá yẹn àjọ máa gbọ́ ni. Program kan tẹ́ ṣe jẹ́ tó mọ́ mú interest wá sí program yẹn ni pé ẹni yẹn tó mú ọmọ taxi driver tó fún Oyún méjì tó ní oyún fún ọkùnrin méjì tí ó fún ọmọ ẹ̀ tí ọkọ sọ pé kó mú ọmọ ẹ̀ dànù.
Ó ti yé mi. Ìjọ tá à ń ṣe prógráàmù bàbá oníta bàbá tí àní ẹnu omi ojú yín, ìyá mi, ẹ dákun.
So program Program mi mo wá, ó wá mú interest wá fún mi láti máa gbọ́ program pé ètò yóò dùn. So láti gbà yẹn mo ń gbọ́. So ìgbà tó di December, wọ́n ní ẹ̀pẹ́ rẹ̀ sí bíbá yìí, mo wá gba rice.
Ẹ gba rice ńgbà náà.
Ní 2019 mo wá síbi, mo gba rice.
2019.
Yes. So mo gba rice. Rice yẹn ni mi àti ọmọ mi náà ṣe fún December tá a jẹ concussion. So láti bẹ̀ mo fọṣọ káàkiri. So wá di ọjọ́ ìtẹ́ ṣètò ní alẹ́, mo wá sọ fún wọn pé, "Ah, mo dẹ̀ ní òdòwó tí mo lè fi tajà nísìnyí." Ní wọ́n sọ fún mi pé ó ṣe pèsè orí ètò yìí. Ah, mo ní tí n bá pè é sí, tí wọ́n bá ṣọ̀nà mi nǹkan, kí ni mo fẹ́ ṣe? But mo wá pè ẹ, bí mo dẹ̀ ṣe pè ní ẹ̀kọ́ tiẹ̀ pé
Mo kọ́ tiẹ̀ torí pé ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ kọ́lẹ̀ sọ.
Ọ̀rọ̀ àṣírí ni ẹ fẹ́ gbọ́.
Ẹ ṣeun.
So wà tí wọ́n sọ pé ọ̀rọ̀ àṣírí, ah, mo tún wá pè padà bọ́ náà torí pé mi kì í ṣe Yorùbá ni.
Ibi tí mò ń lọ nù, màmí, ẹ dúró, ẹ dúró bá wọn. Nǹkan tí mo ní ká ẹ pè fún, ẹ pè fún, ṣùgbọ́n ìjọ tó bá káyàn lára nìyẹn máa ń dínkù kùjó. Abala ọ̀rọ̀ àṣírí la ní ká ẹ pè fún, ẹ wá pè wọlé sórí pé frustration ilé ayé ti sú yín, ẹ mọ̀ tẹ́ ẹ fẹ́ ṣe mọ́. Ìgbà tẹ́ ẹ wá pè wọlé lábala ọ̀rọ̀ àṣírí, tẹ́ wá ní pé ẹ ní ìdí nǹkan tẹ́ fẹ́ fi máa tajà, kí mo ṣe?
So ẹ Ẹ wá kọ́ tiẹ̀.
Mo gbọ́ wọlé rẹ́ bọ́tì, mo kọ́ tiẹ̀.
Ìgbà tí mo wá pè mo ní ṣe torí pé mi ò kì í ṣe Yorùbá ni ẹ ṣe kọ́ tiẹ̀ lọ́wọ́ ní àpé kò rí bẹ́ẹ̀ o, pé torí ọ̀rọ̀ àṣírí ni ẹ fẹ́ gbọ́.
Ẹ wá pè padà.
So ẹ ṣàkọ́ ti pé kì í má bínú gẹ́.
Ẹ ṣeun. Tẹ́rí lẹ́yìn ètò náà, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo jẹ́ kí ìyá ìsọ̀báhùn. Lẹ́yìn ètò yìí, ìyá kan wá pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà, Atlanta, Georgia. Níyà yìí ti pè mí jọ́ náà lọ́hùn pé ìyá ibo yìí kí n bá wọn fún lówó torí pé ẹlẹ́ẹ̀fẹ́ mọ́ èló lẹ́lẹ́ nídìí ńgbà náà lọ́hùn tẹ́ sọ pé ẹ nídìí.
Mo ní ẹni owó tó wá ti fún mi kí n kàn fi bẹ̀rẹ̀ ọjà.
Kẹ́ ẹ fi bẹ̀rẹ̀ ọjà. Èló la wá fún yín?
So wàtẹ́ kó owó yẹn fún mi, ẹ kọ́kọ́ fún mi ní 15,000. Ah, inú mi dùn gan-an. Ah, dúpẹ́ gan-an. Àgbà tí mo délé, mo pèrè sówó yẹn pé wọ́n lọ́wọ́ yìí, mo fẹ́ kó yẹn kó pọ̀.
Màmá, mo ní ẹ mọ́ sunkún.
Pariwo sókè. Ó lè, ó lè, ó lè, ó lè o.
Ó yá, mo tún wá fún yín ní ₦10,000 sí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ ₦25,000.
Tí mo wá ṣe, mo ń gbé ọjà yẹn kiri lọ lẹ́ wá pè mí jẹ́ ẹ̀ lọ sọ pé ẹnìkan wọ́n wà lórí kiri lẹ́, mo dá customer lọ́nà lẹ́pẹ́ pé ẹnìkan kékeré fún mi ní 30,000. Nígbà tí mo tajà fún jẹ́ pé àyà kí ló ṣe, mo ní kò sí. Inú mi dùn gan-an. Ah, I'm very so happy that day. So bàtẹ́ wá kó owó yẹn fún mi, mo lọ gbé nǹkan tí mo lò fún equipment àwọn ọjà mi.
Àwọn ọjà yín, owó tẹ wá gbàgbà tẹ wá ta fún yín ní ₦25,000, àkọ́kọ́ fún yín 15, àbí àtún fún yín ₦25,000 sí. Ìgbà tá a wá fún yín, ẹ wá bẹ̀rẹ̀ sí ń ta ọjà. Ọjà wo lẹ ń tà?
Mo dín puff-puff, mo dín.
Ìgbà tá a kọ́kọ́ fún yín ní ₦15,000, lẹ ti bẹ̀rẹ̀ sí ń ta puff-puff yìí àti fish roll àbí egg roll.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń kiri káàkiri.
Bẹ́ẹ̀ni.
Màmá, ẹ wá ń ta ọjà yìí.
Yes, sir.
Lẹ́yìn ìgbà oṣù díẹ̀ tẹ́ ẹ ta ọjà yìí, wá sílé iṣẹ́ wa, ẹ gbé nǹkan kan wá fún mi, àbí?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ gbé wá fún mi ńgbà náà?
Ah, mo kàn pé kí n lọ appreciate, mo ra juice.
Wọ́n ra juice, wọ́n ra bọ́n, wọ́n ra àwọn nǹkan tẹ́nu mu.
Kí n wá kí n appreciate ẹ tó ṣe irú kan fún bí èyí fún mi nígbà yẹn.
Ẹ gbé wá. Ẹ màmá, ní ìsìn nígbà náà lọ́ọ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ń ta. Ibo lẹ ti ń tà?
Ah, mo tà á ní school kan tó wà ní church yẹn. Bàtà ọjà òya, wà á lọ, ó ní ọmọ ara church yẹn tó wà ní GCI ló lọ sọmọ yẹn ló link mi pé, ah, kí n má bọ̀ ní school àwọn, pé mi ò dẹ̀ náà bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ṣe mú mi lọ bẹ̀ ni mo lọ bá principal, mo ṣàlàyé fún wa, ó ní ọkàn ẹ̀ pé ó dùn sí mi pé kí n máa wá ta ọjà.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ń tà nílé ẹ̀kọ́.
Ṣe tà á nílé ẹ̀kọ́ yẹn, kò pẹ́ ní kòró wa bẹ̀rẹ̀. Coronavirus.
Kòró dé.
Kòró bá dé.
Ẹni pé kòró ò ní stop yín, ẹ ní mọ̀ complain pé kòró ti dé, ẹ ti jẹ gbárùn. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí kòró dé?
Mo tún lọ wá ẹ̀sìn títì.
Ẹ tún wáyè síbòmíì.
Dógó ní àgbàtà.
Ní Dógó.
Mo dín, so tí má ti dín, mo rí pé kò sí yé mo gbé, mo kiri lọ.
Ẹ tún dín. Ẹ ń tà fúnra yín, màmá. Àwọn ọmọ yín wá ń kọ́?
Ọmọ mi ó wà, so láti gba ọmọ mi ó jẹun.
Àwọn ọmọ yín jẹun. Ilé ẹ̀kọ́ wọn ń kọ́?
Bẹ́ẹ̀ ni, ilé ẹ̀kọ́ wọn lọ.
Ibo lẹ ti ń rówó sanwó ilé ẹ̀kọ́?
Inú owó puff-puff yẹn ni.
Inú owó ilé puff-puff yìí.
So mo tún dájọ́.
Ẹ tún dájọ́.
Ibẹ̀ mo ti ọgbà tó fẹ́ ṣe WAEC NECO, mo sanwó NECO. Mo ṣe owó WAEC yẹn. Mo sanwó lé. Inú ẹ̀ náà ni mo ti ṣe everything.
Èló lẹ fi bẹ̀rẹ̀?
Gbogbo tí mo fi bẹ̀rẹ̀ gbà yẹn, 25,000.
Màmá, ẹ dákun, ẹ sanwó WAEC, ẹ sanwó ilé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti sanwó ilé ọdún mélòó báyìí nù wòwe?
Ah, ó ti ọdún kẹrin làwọn fẹ́ sọ nísìnyí.
Ọmọ mẹ́ta ní ìsìn, ẹ̀yin lẹ ń tọ́ wọn.
Bẹ́ẹ̀ni sà.
Ọkọ yín kọ́?
Mi ò wá, mi ò lè béèrè ẹ̀, mi ò fẹ́.
Kò sì pè yín?
Ó pe àwọn ọmọ ẹ̀ bẹ̀ tí mi ò bá.
Ó ń pe àwọn ọmọ. Màmá.
40, 1940, 74.
74.
Yes.
Hey, màmá, ní ìsìn báyìí, ẹ wà òkè fún yín báyìí, ẹ ń tọ́jú ara yín, ẹ ń tọ́jú àwọn ọmọ. Owó tá a fún yín, ṣé ẹlòmíì tún fún yín ní nǹkan míì mọ́ ni?
Níwájú Ọlọ́run tó jẹ́ èèyàn àti èèyàn, mi ò rí ẹni fún mi 2,000 pé gbà kó fi kún owó ọjà yẹn.
Hey, Láti ìgbà náà.
Sí. Àti báyìí mo ti stand sórí ẹsẹ̀ mi. Mo dájọ́ inú àjọ yẹn náà, mo ti dá tọ́lọ́run ti ṣe ilẹ̀ fún mi.
Ẹ ti ralẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Màmá, ibo lẹ ralẹ̀ sí?
Ìlú wa ni.
Ìlú yín lẹ ralẹ̀ sí? Ah, ó jìnnà. Èló lẹ ralẹ̀ yìí?
350,000.
350,000. Ibi tẹ́ ralẹ̀ sí?
Bẹ́ẹ̀ lọ bẹ̀ tí gbogbo àwọn tó nǹkan tí wọ́n ṣe, wọ́n clear, wọ́n ṣe economy, everything.
Ibo ìlú yín, màmá?
Kogi State ni.
Kogi State. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe ń gbọ́ o?
Local government.
Lórí ètò yìí, Adéọ̀sùn, gbàgbé máìkì, mo fẹ́ kó sọ̀rọ̀ sí máìkì. Tábà tá mú máìkì, tábà ní ká wo àwọn èèyàn tá a ti fún lówó tán ti fi dókòwò lórí ètò yìí nílé iṣẹ́ yìí, wọ́n tó mélòó?
Ah, wọ́n ó ti over 500.
Tábà ní á wo àwọn tán jẹ́ Yorùbá, wọ́n tó mélòó ní gbogbo àwọn 500 tó sọ yìí?
Yorùbá tó wà nínú wọn, wọ́n ó tó 450.
Yóò dáa fún ọ. Ẹ wá gbọ́, màmá yìí kì í ṣe lédè wa o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n mọ̀ọ́re, wọn kì í ṣe pé wọ́n mọ̀ọ́re gan, wọ́n wò wípé wọ́n mọ ibi tán ti ń bọ̀, wọ́n sì wo owó yìí. Màmá, báyìí bẹ́ẹ̀ ṣe wà ní ìsìn báyìí, tí bùkátà ₦50,000 bá dé ní ìsìn, ṣé ẹ̀rù ó bà yín àti sọ pé bóyá kí lẹ wí?
Rárá sà.
Ẹ̀rù ò ní bà yín. Ọlọ́run ti dójú tèṣù. Àwọn ọmọ yín, ọmọ yín ti ṣe WAEC, àbí?
Bẹ́ẹ̀ ni, ó ti ṣe. Bẹ́ẹ̀ tí kankan tó wá dùn mí, tó ti ń dùn mí nísìnyí, ní last year ó rí admission. Àsìkò yẹn mo sanwó lé, mo ti sanwó lé ńgbà yẹn, so mi ò wá rí owó tí mo lè fún.
Hey, admission síbo?
Ní Poly Ìbàdàn.
Hey, wáyé tẹ́ ẹ pè mí, ẹ pè mí gbà náà tó ti wá ṣe tọdún yìí?
Rárá, kò tí ì ṣe ń sìn, ó dúró tí ọdún yìí sìn.
Tó bá ti ṣe tọdún yìí tán, ẹ pè mí. Èmi kọ́ ní í ṣe o. Àwọn èèyàn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn, àwọn tí ó ràn yín lọ́wọ́ tí ọmọ yìí tí ò tó bá rà admission, wọ́n mọ̀ pé ẹ̀yìn sọ̀lẹ̀ òní ní ìsìn bẹ́ẹ̀ ó yẹ lọ tajà. Mímì jẹ́ tajà bí?
Bẹ́ẹ̀ni.
Mo ní ẹ mọ̀ bọ̀ lórí ètò. Tẹ́ bá tajà lónìí lónìí ní ìsinmi, ló yẹ pa, èló ló yẹ jẹ́ gèèní yín tálẹ̀ tajà?
Ẹ̀ ń gbé gbogbo nǹkan tí mo lò, mo rà sílé ni, mo rà gbogbo ẹ̀ sílé ni.
Tẹ́ bá tajà lónìí, èló ló yẹ pa tẹ́ bá parí?
Tí màá dín, màá ti calculate ẹ̀, mo lè gbé ọjà 25,000.
25,000. Ẹ ṣeun. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ìyá yìí, ìyá ibo ní ìsìn báyìí, ojú yín ló gún régé. Àwọn ọkùnrin ó ti mọ pàréèdì ọ̀dọ̀ yín díẹ̀díẹ̀ o.
Rárá.
Ẹ fún wọn láàyè?
No.
Ṣùgbọ́n wọ́n ti mọ kọjá, wọ́n ti mọ fẹsẹ̀ ralẹ̀ ládọ̀ yín.
Bẹ́ẹ̀ni sà.
Mo kárí, mo gender mi, mo like wọn.
Máa lè gbèrè mọ́. Orí
Àwọn ọkùnrin tó bá dáa, ibi tí wọ́n ti ní ru ẹrù kankan lọ́n like láti mọ parade nínú àwọn olè tí ń bẹnu wọn ni o, àwọn ọ̀fọ́n.
Máa bá ìwà rẹ jẹ́.
Àwọn id hàn.
Ìwà rẹ Bí ṣòro tilẹ̀ bọ̀ kọ́ rẹ jẹ́ o.
Àwọn idán. Èyí túmọ̀ sí pé kò sí ṣòro tí ń bẹ láyé èèyàn ò lè jẹ́, kò lè jẹ́ kó o dúró. Ẹ wò yá yìí.
Rẹ jẹ́. Má bà wá
Màmá, ilẹ̀ ń bẹ ńlẹ̀, ó sì wù mí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun. Nínú ìwé mímọ́, ẹnìkan ń bẹ tó jẹ́ bíi ọ̀gá tó ní àwọn ẹrú tó pọ̀.
tí ó. Táńgẹ́lì orí tó fẹ́ rí.
Ó sì fẹ́ lọ sírìn àjò fáwọn ẹrú ní nǹkan kan. Àwọn kan bẹ́ẹ̀, wọ́n ní pé kí ni tó fún mi, nǹkan tíntín. Ẹlòmíì fi pamọ́, ẹlòmíì lò dànù, ẹlòmíì ò kò lò rárá. Ẹni tán wá fún ní nǹkan tíntín, tó rí i pé nǹkan ilé ọ̀gá mi fún mi ní nǹkan tó sì lò dáadáa, ó bírú, ó bí ọgbọ̀n.
Sí ọ ni wọ́n.
Ìyá ìwọ̀n ò wá bí láti wá tọrọ owó, ṣùgbọ́n Yorùbá sọ pé kú iṣẹ́ àmọ́ mórí ọmọ yá.
Ara mi sí ọ ni.
Màmá, nípa ilẹ̀, ìgbà olówó yìí kẹ́ ẹ pẹ̀rẹ̀ lé yín kọ́ lé ńlẹ̀ ní ìlú?
Ojoojúmọ́ ni mo sọ fọlọ́run pé kó mú ilé sórí ẹ̀ fún mi.
Ojoojúmọ́ lẹ̀sán fọlọ́n kó mú lé ibẹ̀ ká ní pé Ìbàdàn ní nìsín ní iléeṣẹ́ sòsíìkì ìbá ó mọ̀ ó dáa. Ẹ rà tìbàdàn náà, ṣe gbọ́?
Àmín Jésù.
Ìbàdàn lọ́lọ́run ti ṣe oore fún yín, ṣe ti gbọ́ màmí? Ẹ rà tìbàdàn. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, màmá, mo fẹ́ jẹ́ tí n bá ní ẹ fi nọ́mbà yín ta ní ìsìn.
Ọlọ́run ní ọ̀rẹ́ kan.
Ẹ dákun, ìyá yìí, ẹ tí ìwọ́kọ ní, ṣé ẹ̀ ń wọ́kọ ní ìsìn?
Àwọn ọmọ mi lọ́kọ mi o.
Ẹ ṣeun. Ẹ dákun, ẹ̀yin kí mo kí n pè yín ná.
Ọlọ́run
Ẹ̀yin dán ẹlẹ́nu ṣóńṣó, ẹ mọ́ pé ìyá fọ́kọ o. Ẹ tẹ́ rí ẹ pé ẹ tún fẹ́ bí ìyá yìí ṣe sọ̀rọ̀ yìí.
Ọmọ Dáfídì.
Inú.
Yín kàn dùn, ẹ kàn fẹ́ bìsàbìsà ìyá yìí.
Ọlọ́run fẹ́ràn rẹ̀.
Ó kàn wù yín kẹ́kàn tú kẹ́ mú ìyá ẹ̀ kẹ́ tú mórí rẹ̀ wú.
Báyé ti kún fọmọ ènìyàn tó.
Lórúkọ ikọ̀ bá mi tó á fún yín ní ₦5,000 ní ìsìn tẹ́ bá ń lọ lé pé àwa la jẹ́ ìtajà, ṣùgbọ́n àmọ́ mọ̀ mú yín wá kẹ́ kó wá jẹ́ ìwúrí fẹ́ lòmí. Á ó fún mi 10,000. Ẹ bọ̀dá mi ń bẹ lamẹ́ríkà, kò 30,000 ló fún mi.
Ọ̀rẹ́.
Májè ó fún mi 10,000, 20,000 ló fún mi, 100,000 tó ṣe nǹkan kan. Lóòótọ́ kò tó ṣe nǹkan kan. Ṣe rí nǹkan téèyàn lè bẹ̀rẹ̀ pẹ̀lú ibi tó ga?
Ọ̀rẹ́.
Òun ni téèyàn bá fẹ́ gbẹ́ sàárè, òkè lẹ́ẹ̀tì bẹ̀rẹ̀ sí máa gbẹ́ bọ̀.
Ọmọ.
Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ìbẹ̀rẹ̀ ẹ̀ máa gbẹ́ bọ̀ láti bẹ̀rẹ̀ lọ sókè ni.
Mi ò fẹ́ kí o fi ojú.
Ṣùgbọ́n ẹ̀ ní nǹkan kékeré.
Tó o bá ń wò bí Abraham, you are not going to get that point.
Ẹ̀ ní nǹkan kan kí náà fún mi, èmi náà fún ní nǹkan yìí.
Nìkan ni ọ̀rẹ́ Ọlọ́run ní gbogbo àgbáyé.
Kò dáa. Màmá, ó wù mí.
Ọlọ́run ló dẹ̀ ń pín ọmọ.
Ó wù mí káwọn èèyàn fún yín ní nǹkan.
Ọlọ́run dẹ̀ ń jẹ́
Ó wù mí kẹ́ ẹ tiẹ̀ mọ rírì nǹkan.
tó fi pé 90.
Màmá, ẹ bá mi pe nọ́mbà yín fọmọ Nàìjíríà, ẹ pe nọ́mbà yín ta.
090.
090.
136.
136.
900.
900.
16.
16. Ẹ bá ń pè lẹ́ẹ̀kan sí.
090.
090.
136.
136.
900.
900.
16.
16. Lórúkọ iléeṣẹ́ sosi, mo mọ̀ wọ́n mọ̀ pé ẹ pa, ẹ ṣàpá, ẹ pa, ẹ pa rédíò yín, ẹ pa, ẹ pa, ẹ pa fóònù yín jàre. Ẹ̀hẹ́, àwọn èèyàn mọ̀ pé yín sówó, wọ́n mọ̀ pé yín sọmọ àtàláfíà ni.
Bàbá.
Lórúkọ iléeṣẹ́ Sosic Estate Development, wọ́n ní fún yín ní, àwọn staff wọ́n ní fún yín ní ₦50,000.
Kò sẹ́ni tó mọ ìgbà tàǹgẹ̀.
Ṣe gbọ́? Wọ́n ní fún yín ₦50,000 lórúkọ iléeṣẹ́ wọn.
Rí pamọ́ sínú.
Ó wù mí, àmì ó wù mí, ẹ dákun, ìyá yìí, ẹ jẹ́ á mọ rírì ìyá yìí. Màmá, ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ fi sùúrù, ẹ fi pe account number yín, ẹ pa account number yín, ẹ pè.
Sir.
Ẹ pè.
Account number mi ni 01.
01.
99.
99.
71.
71.
51.
51.
60.
60. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
01.
01.
99.
99.
71.
71.
51. 60.
Báǹkì wo lẹ̀ lò?
Union Bank.
Orúkọ wo ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀?
Ọmọ Eric ìyá ọ̀ ló mú wa.
Ẹ wọ́n lè mọ̀ mọ́ orúkọ yìí, ẹ ṣáà ti pè nọ́mbà yín sí bẹ́ẹ̀nbẹ́ẹ̀, orúkọ yín bí bá ní ìpè gan yín mi ó yọ. Hello, ẹ jẹ́ n pàpẹ́ yọkan. Hello, ẹ yí rédíò yín lọlẹ̀, ẹ yí lọlẹ̀. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ọ̀gá mi.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes ma.
Ẹ ìyáwó yìí ló ń sọ̀rọ̀, Sisi Chiquito.
Yeah, yes ma.
Ẹ̀hẹ́n, mo kí yín ọ̀gá mi, ẹ ṣé gan ni.
Ah, Chiquito.
God bless you, God bless you, God bless you.
Amen.
Irú àwọn obìnrin tí mo máa ń fẹ́ listen sí. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí rọ gbogbo obìnrin tó bá ń gbọ́ ètò yìí pé kọ́ copy woman yẹn, kọ́ dìde níbi tó wà, kọ́ yé dúró de ọkọ. Ó dìgbà tọkọ bá dé kí àrò tó gbóná. Kọ́ yé sunkún kiri, máa tọrọ kiri gbogbo gbogbo station níbi tó bá ti pè wọ́n sí. Ọlọ́run á bless woman yẹn.
Àmín.
Mo ti gba account number ẹ̀, máa send 5,000 sí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Mo dẹ̀ wá fẹ́ sọ fún pé kó jọ, gbogbo seminar tí n bá ṣe, màá get in touch pẹ̀lú òun, ló wá máa supply puff puff táwọn èèyàn á máa jẹ níbẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ma.
That shows a woman of substance.
Thank you, thank you.
Kò yé yín?
Bẹ́ẹ̀.
So kí gbogbo àwọn tí ẹ ti ràn lọ́wọ́ báyìí náà, kí wọ́n fi ahọ́n hàn, kí wọ́n fi ka eyín tó wà lẹ́nu wọn, kí wọ́n béèrè lọ́wọ́ ara wọn pé ṣé obìnrin ni wọ́n àbí kí ni wọ́n gangan? Are they women or woe unto other women?
Thank you.
Thank you.
Ẹ ṣeun.
God bless you, madam.
Yes, sir. Thank you, ma.
Keep doing good.
Ẹ ṣeun.
Bye bye.
Rẹ̀mí lẹ́kún.
Màmá, ẹ bá ń gbé kínní kúrò létí wọn, kò mọ́ wọn, kò mọ́ tí kò mọ́ra.
Dáfídì káre.
Màmá, yàtọ̀ sí iṣẹ́ wo ní ìsìn báyìí, bọ́lọ̀ ń bá bòkú fún yín lọ́jọ́ iwájú, irú èèyàn wo lẹ, irú iṣẹ́ wo ló wù yín? Bìkọ́ wù mí bí mo ṣe ń wò yín bẹ́ẹ̀ ni pé kẹ́ ẹ fẹ̀ sí, kẹ́ ẹ tún níbi tó pọ̀ bẹ́ẹ̀ ṣe wà ní ìsìn báyìí. Bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ èèyàn bá fẹ́ ṣe party àbí wọ́n fẹ́ ṣe nǹkan, wọ́n fẹ́ kẹ́ wá sọ Chiquito tiẹ̀ ti ṣíjú, ó ti ṣí wa lójú ní ìsìn pé wọ́n fẹ́ jẹ́ kẹ́ wá supply wọn ní nǹkan tẹ́nu ń jẹ, ṣé àǹfààní ń bẹ?
I supply. Ẹni sir.
Ẹ bá ń pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
090.
090.
136.
136.
136. 900.
900.
16.
16. Ẹ ṣeun. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹgbẹ́ngà.
Yes sir.
Ah, orúkọ tèmi ni Ọjọ́ Ọmọwé látẹ̀lẹ́ ilé.
Mo ń gbọ́ yín.
Ah, ọ̀rọ̀ ṣí tí ńlá lóbìnrin sọ, ó ṣí ọ̀pọ̀lọpọ̀ èèyàn níyè láàárọ̀ yìí o. Ẹ tó bá lè tinú o. Kò ń ṣe pé ká wà ká máa ká wà ká máa ní pé fún wa fún wa fún wa, ká náà gbé ọjà tí máa fún yàn. Wọn bá èso tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń dìbò. Ẹ èló ní bèrè tó bá jẹ́ lómi kò lè rọ kọ̀ọ̀kan tó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á gbé wọn lọ sókè jù báyìí lọ.
Àmín.
Ṣe tí iná ò lè tó.
Àmín Ọlọ́run.
Ọlọ́run àwa pẹ̀lẹ́ iná.
Àmín.
Ọ̀jí látẹ̀lẹ́ ilé.
Ẹ ṣeun ọ̀jí, ẹ ṣeun. Màmá, ẹ ṣe. Ah, àwọn èèyàn fẹ́ pè, jẹ́ kí n tún wọlé. Hello, hello, wọn ò lo. Hello.
Orí ọ.
Màmá, ẹ wo, ẹ dúró dè wá ń tà ká lè transfer owó tán ní a fún yín, ká lè transfer ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ṣe wà náà, ẹ máa wo àkáǹtì yín náà. Àwọn tí a ti fi àkáǹtì lẹ̀, àwọn tó ń fẹ́ fún yín ní nǹkan náà, wọ́n ó ti máa fi ṣọwọ́ síbẹ̀. Ẹ máa wo àkáǹtì yín lẹ́yọ kọ̀ọ̀kan. Hello, hello, ẹ dúró. Hello.
Hello.
À ń gbọ́ yín, ẹ yí rédíò yín lọlẹ̀.
Ah, ẹ kú iṣẹ́ o.
Yes ma'am.
Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín Ọlọ́run.
Ẹ ní sàṣetì.
Àmín Ọlọ́run.
Mo àbíṣẹ́tì yín lára ìyá yìí o. Mo kí Ọlọ́run lára yín náà o.
Ẹ ṣeun ma.
Ọlọ́run ní jẹ́ ìdílé tí inú ní dàrú o.
Àmín, àmín, àmín Ọlọ́run.
Ọlọ́run máa bá yín tó o.
Àmín Ọlọ́run, ẹ ṣeun ma.
Àkókò yìí sí.
Màmá, ẹ wọ́n ní ẹ fi àkáǹtì nọ́mbà yín ta, ẹ pe àkáǹtì yín lẹ́ẹ̀kan sí, ẹ rọra pé.
01 99 71 51 60.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
01 99 71 51 60.
Báǹkì wo?
Union Banking.
Ẹ ṣeun. Ẹ jẹ́ n fi yín lẹ̀kẹ́ máa lọ.
Làkọjá rẹ̀ gbogbo.
Ẹ jókòó tiwa ń ta. Ẹ wá ẹ gba àwọn obìnrin, ẹ gbà wọ́n mọ̀ràn, àwọn obìnrin tí wọ́n ń gbọ́ wa, àwọn obìnrin tó jẹ́ pé ohun tọ́kọ wọn bá fún wọn kò tó nǹkan, àwọn obìnrin tó jẹ́ pé condition tó bá ṣẹlẹ̀ sí wọn náà sọ di ìtọrẹ àánú tí wọ́n fi máa gba bárà káàkiri. Ẹ gbà wọ́n mọ̀ràn.
Mo gba gbogbo àwọn obìnrin ẹgbẹ́ mi, mo gbà wọ́n nímọ̀ràn pé kò sí owó tó kéré o. ₦50 owó ní lọ́dọ̀ mi. So kí ìwọ̀nba tí ọkọ yín tó bá fún yín, kẹ́ jẹ́ kó tẹ́ yín lọ́rùn, kẹ́ fi àdúrà tì í, Ọlọ́run á dẹ̀ sọ́ di tó pọ̀ lọ́wọ́ yín.
Àmì ẹ tún gba àwọn obìnrin mọ̀ràn tó jẹ́ pé torí pé ọkọ wọn ò ṣe fún wọn, wọn ò wá di ajá àgbòrò, wọn ò di àǹfààní àdúgbò, torí pé ọkùnrin tí ò bá bá wọn ní nǹkan kan pọ̀ wá gba 2,000, wá gba 1,000, wá gba 5,000, torí bẹ́ẹ̀ ni wọ́n ó sọ di excuse tí wọ́n fi mọ̀ ṣèṣekúṣe. Ẹ gbà wọ́n mọ̀ràn.
Ìṣekúṣe ò dáa. Obìnrin tí ó ṣe ìṣekúṣe, ọjọ́ alẹ́ ló ń bàjẹ́, torí Yorùbá sọ pé tí ìdí bá ti bàjẹ́, ó di tí ènìyàn.
Ó di tiẹ̀, mo rò pé fẹ́ pòwe dáadáa.